Style ní orí ní.
Alámàlà bí
Alámàlà style ló ń lò.
Ọkọ mi, ọgbà rẹ̀ mi.
Pẹ̀lẹ́, you enjoy yourself, àbí? Like ẹ bó ṣe like láti máa jẹ nìyẹn.
Take it easy.
Correct, but enjoy yourself. Mẹ́yọ̀ fún mẹ́yọ̀ fún. Hey, pẹ̀lẹ́.
Báwo tó máa sílẹ̀ lọ ni.
Correct. Ṣé kọ́ bẹ́ẹ̀ bomi ṣọwọ́ wá?
Ó dàbí padà kú.
Orí. Owó enjoy.
Owó lè yí.
Ọ̀rẹ́ owó enjoy ara ẹ̀. Owó mọ́ṣẹ́.
Ó jẹ́ take it easy.
Fi sílẹ̀, mi ò like ọ̀rẹ́. Bó ṣe like láti máa jẹ́ nìyẹn. Ṣàkí onígbàwẹ́ àbí?
No, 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 kò sí tán. Tapon. Crew supporting crew. Crew supporting.